Gbogbo Tìjàní àti ń ṣe Súfì pátá tí wọ́n bá túbà wọn ò ní wà lìjánà. Èmi kì í mọ̀ sọ bẹ́ẹ̀ o, torí pé nínú ìgbàgbọ́ tí wọ́n gbàgbọ́ ni pé gbogbo la ilaha illallah, la ilaha illallah lọ́dọ̀ wọn, òun náà ni pé gbogbo ohun tá à ń rí lọ́lọ́run. Yóò ní anallah, Ọlọ́run ni mí, antallah, Ọlọ́run ìwọ náà, huwallah, Ọlọ́run lòun náà, hadha Allah, Allah lẹ́lẹ́yìn náà, wa hadha Allah, wa tilka Allah, wa dhalika Allah, as-sama'u Allah, al-ardu Allah, at-tuyuru Allah, al-hayawan Allah. Allah Allah báwo? Allah wà lọ́tọ̀ ni. Alimini khaliqin ghayrullah. Ọlọ́run bá ní ṣe ẹnìkan kan tó ń bẹ tọ́ da yín. Allah lọ́ba dẹ́dà yìí tó kù ní tọ́lọ́run ṣe kí ni àyìnbó ní ṣé òkú ṣe wá gbé yẹn wá táwa máa ṣe àwọn ọlọ́gbọ́ sáwí kó alẹ́ yìí ní kókó mẹ́ alẹ́ ní kókó mẹ́ lọ́wọ́ ìdẹ́ pé ìrọ̀lẹ́ wà ló pé ń pa 18 years lèmi fi ṣe wọ́n padà kó mẹ́ ìbádà ọ̀tọ̀, súfì ọ̀tọ̀.
Alhamdulillah, adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, àtàràkẹ́ àti gẹ̀fẹ́ nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam, ìkẹ́ Allah azza wa jal àtàrà ilẹ̀ jẹ́ta kó bá nàbọ̀ Muhammad, kó bá wọn rálẹ̀ rẹ̀, kó sì bá wọn sahaba rẹ̀. Ẹ̀yọ́ ma yọ nínú Islam lórí sunna nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam, akira wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹgẹ́ bá ti mọ̀ sọ, barakallahu fikum, ìpinnu dára tẹ́lẹ̀ ṣe fún wa òun nípa àwọn olóòbí èyí táwọn sọ táwọn fi ń ṣàlàyé san lọ́wọ́ ẹ̀dá yìí, ẹ má bá wa tàn ká, ẹ má bá wa share rẹ̀ kí wọ́n fà ní rẹ̀ kó lè kárí kó sì lè ká oko. Ọ̀rọ̀ tí àáfàá wa Ash-Shaykh Qamaruddin Yunus Akorede hafidhahumullah wa ra'ahum wa ala khayri saddada khutahum, kí Allah bá yẹ́dà kó má ṣàbá ní tù wọ́n lójú, kó sì bá ní tù wọ́n lára. So tí wọ́n sọ nípa wípé kò sí Súfí tó bá kú sórí Tìjàníà tí ó ṣe kíni, tí ó wọ àlìjẹ́nà. Ọ̀rọ̀ yẹn ó ní ìdí àgbéyẹ̀wò. So lórí àwọn ìgbàgbọ́ kọ̀ọ̀kan tí wọ́n lẹ̀ mọ́ Súfí, so nípa wípé Súfí nígbàgbọ́ nínú wahdatul wujud. Wahdatul wujud yàní gbogbo ohun tí ń bẹ pátápátá ìkan náà ni. So ìtumọ̀ rẹ̀ náà nìyẹn. So wọ́n fi ọ̀rọ̀ ọmọ aláìmọ̀kan Súfí kékeré kan wọ́n fi ṣọwọ́ sí mi. Oye ọmọdé Súfí yẹn, wọ́n fi ọ̀rọ̀ rẹ̀ ránṣẹ́ sí mi tó sọ lórí ọ̀rọ̀ Sheikh Qamaruddin Yunus yìí. So èmi wá wò pé mo fẹ́ ṣe déédéé lórí ọ̀rọ̀ Sheikh Qamaruddin Yunus yìí. Ẹ mọ̀ pé Sheikh Qamaruddin Yunus, àwọn kan sọ ọ̀rọ̀ yẹn lẹ́nu ni nípa pé Súfí gbà pé gbogbo nǹkan pátápátá so tí ń bẹ ìkan náà ni, àtà Allah bẹ́ẹ̀ dá ìkan náà ni pẹ̀lú àwọn ẹ̀dá rẹ̀. So ẹni tó bá gbọ́ yóò mọ̀ rò pé báyìí irọ́ ni bàbá ń pa. Àmọ́ iṣẹ́ tí mi fẹ́ ṣe ń sìn ni pé mo kàn fẹ́ mú báyìí tíra márùn nínú tíra àwọn àgbààgbà Súfí wá. So ká ṣe kí ni, ká gbé yẹ̀wò. Àkọ́kọ́ wájú mi bíbá yìí, a ní Diwan al-Haqa'iq ti An-Nabulsi. Wọ́n báyìí àgbà Súfí ni, wọ́n Abdulghani Ismail An-Nabulsi. So Diwan al-Haqa'iq, tá bá wá sí mujallad ẹlẹ́ẹ̀kejì, page 170, oye nínú rẹ̀. So ó ń sọ pé laysa al-wujudu kama yuqalu ithnani, ipe existence kò dà gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń sọ pé ìpín méjì ni, haqqun wa khalqun idh huma shay'ani, kò dà gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń sọ pé bákan méjì ni. So tí wọ́n máa sọ pé so existence tọ́lọ́run ọba, existence tẹ̀wọ̀n ẹ̀dá rẹ̀. So ńgbà tó yà sọ pé nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Ó wá sọ pé hadha al-maqalu alayhi qubhu aqidatin, ó ní ọ̀rọ̀ yìí o, so ìgbàgbọ́ burúkú ń bẹ lórí rẹ̀, inda al-muhaqqiqi zahirul butlani, lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n ń jẹ́ oníhàkíkọ̀, àwọn onítàkíkì nínú Súfí. So ìbàjẹ́ tó hàn gidigbe òun ni ìgbàgbọ́ yìí, kéèyàn sọ pé so Allah bẹ́ẹ̀ dá ó yàtọ̀ sí kíni, ó yàtọ̀ sí àwọn ẹ̀dá rẹ̀, that is, so nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Ìgbàgbọ́ burúkú ni ọ̀rọ̀ yìí lọ́dọ̀ àwọn kíni, àwọn àgbààgbà Súfí, tí ó mọ̀ túmọ̀ sí wípé lọ́dọ̀ wọn ẹyọ kan ni Allah bẹ́ẹ̀ dá àtàwọn ẹ̀dá rẹ̀ jẹ́, so kò sí yàtọ̀. Oye bákan náà, tá bá wá sínú Shatahatu Sufiya, èyí tí Abdulrahman Badawi tó ṣe kíni, tó kọ, tó kó àwọn ṣàtọ̀hátù àwọn àgbààgbà fáà Sufi sínú rẹ̀, ó wá mú ṣàtọ̀hátù ti Abdulghani Ismail An-Nabulsi tí mo ṣe kíni, tí mo sọ yìí, ó wá mú ṣàtọ̀hátù ẹ̀ wá síbẹ̀. Tá bá wá sí page 195 sí 100 and kíni, 196. So ó sọ pé thumma qala li Musa alayhi salam, ó ní An-Nabulsi sọ pé lẹ́yìn ìgbà náà Allah bẹ̀rẹ̀ sọ fún Musa alayhi salam pé wa ana ikhtartuka li nafsi, èmi ni mo yan ìrẹ́ Musa fún ẹ̀mí ara mi, oye èmi ni mo yàn fúnra mi, bí an takuna ana wa akuna ana anta. So nítorí kí rẹ̀ Musa lè dàbí mi, bẹ́ẹ̀ dẹ̀ ni kí èmi Allah bẹ́ẹ̀ dà lè dàbí rẹ̀ Musa. Ẹ dákun, ṣé ìtumọ̀ àyà nìyẹn? So ṣé ìtumọ̀ àyà nìyẹn? So ó yé báyìí. So òótọ́ ni tí Sheikh Qamaruddin Yunus sọ, èèyàn ò ní ṣe Tìjàníà kó sí ráfa níwájú Allah bẹ́ẹ̀ dà. Ẹ̀sìn ẹbọ gidi, ẹbọ tó yanjú ni Tìjàníà ṣe. So ẹbọ tó yanjú ní bẹ́ẹ̀ ẹ̀sìn Súfí. So kò tí tàn síbẹ̀. Ṣẹ́wárí odidi péèjì tí mo ṣe kíni, tí mo dákọ̀ yìí, 195 sí 196 nínú tíra Shatahatu Sufiya yìí. So àwọn àgbákò sọkúsọ ní bẹ́ẹ̀ nípa pé Allah bẹ́ẹ̀ dà àtàwọn ẹ̀dá rẹ̀ ìkan náà ni wọn, kò sí yàtọ̀. Náà barakallahu fikum, ẹ̀yin ọmọ ya nínú ẹ̀sìn wa, lórí fundraising tá à ń béèrè fún, tá a la fẹ́ fi ralẹ̀ fún ilé kíwà àti fún mọ́sálásí, nínú outstanding balance tó kún wájú wa, tá a fẹ́ fi balance agreement tí ń bẹ láàrin wa àti Àwọn ẹni tí wọ́n fẹ́ talẹ̀ fún wa tí ń ṣe ₦7.4 million. Allah bẹ́ẹ̀ dá nínú àánú rẹ̀, ó kọ́ dàrọ̀ pé ká ti rí kíni, ká ti rí ₦900,000, ní ìtún túmọ̀ sí wípé ó kù ₦6,500,000 ní kíni níwájú wa. Àwọn ẹni tí Allah bẹ́ẹ̀ dá bá ṣe gbàláyè fún inú arzikì kẹ́ mọ́ ṣàbáwá dá sí, kí Allah bẹ́ẹ̀ dá má ṣàṣàn gbogbo àwọn ẹni tí wọ́n ti dá sí. So láti bàtà ti bẹ̀rẹ̀ títí di sí. Àkáǹtì wa 0045790267, Unity Bank, Shehu Ahmed Yusuf. Bákan náà, tá bá wá sínú Alminahu Alkudusiya, so Alminahu Alkudusiya, tá bá sí page 211, so àfáà tó kọ tírà yìí, ó ń sọ ń bẹ̀ yìí pé so bihaythu yasiru al-arif yara wahidan fi wujudi ithnain. Ń sọ̀rọ̀ nípa arif, so àtàwọn bí ẹ̀dá Allah bẹ́ẹ̀dá bí wọ́n ṣe lè ṣe kíni, bí wọ́n ṣe lè papọ̀ pẹ̀lú Allah bẹ́ẹ̀dá tí wọ́n fi dìkan. Ó wá ń sọ pé lójúpọ̀nà tó yá sí pé ẹni tó jẹ́ arif tó ti dé ipò usulu nínú sufi yóò máa rí yara wahidan fi wujudi ithnain, yóò máa rí pé ẹnìkan ṣoṣo ní bẹ́ẹ̀ bí existence nǹkan méjì. Oye, yóò máa rí pé nǹkan ṣoṣo, nǹkan ẹyọ kan ṣoṣo ní bẹ́ẹ̀ bí existence nǹkan méjì. So ay yara al-wujuda min haythu zahiruhu nuqtatan min tin, nuqtatan min tin. Oye, so yóò máa rí existence lójúpọ̀nà yìí pé lójúpọ̀nà tí òde rẹ̀ yìí pé so nǹkan kan ni tó já sí pé àtàrà ọ̀rọ̀fọ̀ ló ti ṣe kíni, ló ti jáde. Wa min haythu batinuhu khalifata rabbil alamin, yóò sì máa rí existence lójúpọ̀nà yìí pé lójúpọ̀nà ti inú rẹ̀ yìí pé àrólé Allah bẹ́ẹ̀dà òun ni kíni, òun ni so existence yẹn jẹ́. Ó yé báyìí. So ó wá sọ oríṣiríṣi ọ̀rọ̀ lọ. So ìsọkúsọ burúkú ni ọ̀rọ̀ eléyìí. Bákan náà, máa nínú ẹ̀sìn wa, tá bá lọ sínú tíra tí ń ṣe kíni, tí ń bẹ wájú mi, Fususul Hikam tí a gbà fún àwọn Sufi, Ibn Arabi al-Hatimi, Fususul Hikam yìí, tá bá wá sí page 100 and kíni, 192, ń sọ ń bẹ̀ yìí pé fa innal arif, ó ní dájú ẹni tó ti dégbò usul, tó ti dégbò ma'arifa nínú Sufi, man yara al-haqqa fi kulli shay, òun lẹni tí ń rí Allah bẹ́ẹ̀ dà níbi gbogbo nǹkan pátápátá. Gbogbo nǹkan tó bá rí pátápátá, yóò máa rí pé Allah bẹ́ẹ̀ dà ní nǹkan yẹn. Oye, òun náà wá ṣe kíni, ó wá làmọ́lẹ̀ fún rẹ̀, ó wá sọ pé bal yarahu ayna kulli shay, kẹ́yì bí èṣe pé gan yóò máa rí pé Allah bẹ́ẹ̀ dà kankan ní gbogbo nǹkan pátápátá. So tíra Sufi ni, àgbà fáwọn Sufi ni Ahmadu Tijani àti Ibrahim Niasse, wọ́n mú nínú omi ìsìnà ẹni yìí. Bákan náà, nínú ẹ̀sùn wa, nínú tíra Sufi mi ti ń bẹ wájú mi, Rasailu Ibn Sab'in, Rasailu Ibn Sab'in yìí, tá bá wá sí page 192 ń bẹ, ẹgbọ́n tó sọ, ó ní Allahu faqat al-kull, Allah bẹ́ẹ̀ dà nìkan ní gbogbo nǹkan. Oye, lahu bil asalati kullu kamal, so ní típìlẹ̀ gbogbo pípé pátápátá Allah bẹ́ẹ̀ dà ní ṣe. Oye báyìí, wa huwa alkullu bil mutabaqa, Allah bẹ́ẹ̀ dà sí ní gbogbo nǹkan pátápátá bil mutabaqa. Al mutabaqa lọ́dọ̀ àwọn àfọ́ onímọ̀ntìk, òun ní pé ká gbé nǹkan kalẹ̀ gẹ́lẹ́ bó ti yẹ kó ṣe kí ni kó rí. So ìfi mutabaqa ròyìn tí Ibn Sab'in ní sọ yìí, so tó ń túmọ̀ sí wípé lọ́dọ̀ àwọn Sufi, so bí Allah bẹ́ẹ̀ dà ti yẹ kó rí gẹ́lẹ́ ni pé òun gẹ́gẹ́ náà ní gbogbo nǹkan, òun náà ní igi, òun náà lòkúta, òun náà lómi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ìwọ ọmọ kékeré tó ń sọ jákujàku yẹn, tó ń sọ pé ìwọ ti ṣàlàyé ẹyin tí ń jẹ́ wahdatul wujud, òun náà ní kíni, so ipe Allah bẹ́ẹ̀ dà ní ń bẹ lára gbogbo àwọn ẹ̀dá rẹ̀ tó ń fi mí, àṣẹ rẹ̀ ní ń bẹ lára àwọn tó ń fi mí. Ìsọkúsọ ọ̀rọ̀ aláìmọ̀kànmọ̀kàn tó dákanmọ̀ tó kẹ́kọ̀ọ́ kankan Sufi nǹkan kò yẹ. Àwọn àgbààgbà rẹ ni kó jẹ́ kí wọ́n jáde, tó ń bá bí wọn dá kí wọ́n wá sọ̀rọ̀. Wọn bí wọn dá, nítorí àṣírí ni abẹ́lé ni wọ́n ti yanjú rẹ̀.